Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, gbogbo wa náà ló bá wí. Tí Ọlọ́run bá ń ṣoore fún wa, ẹ yẹ ká mọ̀ pé Ọlọ́run ṣoore fún wa, but don't rub it on anybody else. Don't look down on anybody else bẹ́ẹ̀ pé Ọlọ́run ò ṣoore fún. Bí Ọlọ́run ṣe ń pín nǹkan, ó yàtọ̀ síra wọn, but ó lè lọ́kọ́ sìn kó máa fojú wò pé mímọ̀ ẹ ṣe ẹni ọ̀ kò bímọ kí gbogbo wọn da, kó máa wo àwọn tó yẹ kó kù díẹ̀ káàtó fọmọ wọn, kó máa kò sí pé kí wọn má fi ọmọ èèyàn gàn, but not lójú àwọn tí àwọn ọmọ ẹ̀ ò ṣe dáadáa. Kó tí mo fẹ́ sọ nìyẹn. Ọ̀rẹ́ ẹ lè má ní mọ́tò sìn. It's not good pé kó máa sọ pé ìwọ ní mọ́tò mẹ́jọ lójú every time. Ọ̀rẹ́ ò bímọ, kó máa yin àwọn ọmọ ẹ lójoojúmọ́. Tó bá yá, òun ẹlẹ́ran ara ni a máa rò. Ọ̀rẹ́ ò tí ì jẹun sìn, ìwọ ló ti jẹun àárọ̀ o, ó tẹ̀ ti mọ bí tó ti máa jẹ tọ̀sán, ó ti mọ bó ṣe máa jẹ talẹ́. Ọ̀rẹ́ ò nílé, ìwọ ló nílé mẹ́rin, ojoojúmọ́ ló ń rub it in ọ̀rà. Ó yẹ ká máa clap fún achievement àwọn èèyàn, but sometimes don't keep on rubbing things in front of everybody. It's like you putting them down, because ọkọ ọ̀rẹ́ ẹ̀ ń sìn, ó lè jẹ́ kó ń fìyà jẹ ọkọ tiẹ̀, ó lè má fìyà jẹ, kó wá máa sing praises ọkọ ẹ̀ every time lójú ọ̀rẹ́ ẹ̀ yẹn. No, it's not done. Kó tí mo fẹ́ fi sọ̀rọ̀ nìyẹn, because èèyàn kan ló ń sọ̀rọ̀ fún mi tó ní òun lọ́rẹ̀ẹ́ pé bó ṣe máa ń ṣe nìyẹn. Mo ní just tell him or her. You am not going to say her or him now. Just tell whoever is doing that pé you appreciate it. Not that you are not happy for her, but báwo ló ṣe fẹ́ kí wọ́n feel? O lọ́kọ́ sìn, ó lọ́kọ́ ẹ ti ra Mercedes fún ẹ lónìí, ó plan láti ra helicopter fún ẹ lọ́la. How do you want that person to feel? Kì í ṣe pé èèyàn wà proud of bí family achievement, pé mo ra ilé, mo ra mọ́tò, àwọn ọmọ mi graduate, àwọn ọmọ mi wọ́n ti lọ́kọ, because ẹlòmíì, àwọn ọmọ ètò of age, wọ́n ti lọ́kọ, kó a máa fi ọmọ tiẹ̀ pé ó ti lọ́kọ, ó ti ṣe gbá, ó ti ṣe kòdò. No, no, no. Tó dẹ̀ mọ̀ pé òun struggle pẹ̀lú tiẹ̀ ni, kò dáa rárá. Bẹ́ẹ̀ pé èèyàn ń fi o gbé oúnjẹ sí iwájú ẹ̀ tẹ̀bí ń pa ni, o dẹ̀ ní intention láti fún lóúnjẹ yẹn. Bí mi ṣe feel nìyẹn. Not that somebody is not happy for you, bó o lè máa rub it in lójoojúmọ́. Wọ́n ní gbogbo aṣọ tẹ̀kọ́ níyàn sá lóòrùn, and you cannot say they are not happy for you. They are happy for you, but àwọn náà ro tara wọn. Ẹlòmíà máa rò pé kì í ṣe pé wọ́n ń bínú sẹ̀gbọ́n, wọ́n máa wò pé why tọ́lọ́run fi ń ṣe gbogbo ilé ìfọ́rẹ́ mi tó ṣe fún mi. Ẹlẹ́ran ara ni gbogbo wa. Why tí tẹ́lẹ̀ fi ń ṣe báyìí? Ẹlòmíà máa ní gbogbo àwọn ọmọ mi bí ṣe kọ́ wọn, wọ́n yanjú. No, it's not by your power, it's by the grace of God pé wọ́n yanjú. Àwọn títí wọn ò dẹ̀ yanjú sí, wọ́n á yanjú náà. Àdúrà ló máa ń gba, agbára kì í gbà. But don't be boasting every time in front of ẹni tó kù díẹ̀ káàtó fún. Don't be doing that, because like you rubbing it in. Tí iṣu yẹn bá tú, wọ́n níyàn máa ń fọwọ́ bò jẹ ní àbí nǹkan kan, I forgotten. Kí ó gbó aṣọ nìyàn sá lóòrùn. Ká pé you are in the same category pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, bóyá same thing lẹ́jọ́ ní, ilé kan náà lẹ́jọ́ ní, bóyá irú ilé ẹ̀, irú ọkọ kan náà lẹ́jọ́ ní, iye àwọn ọmọ yín gbọ́, àwọn ọmọ yín ṣe dáadáa, you can be saying that in front of that person every time. But ẹ tó kù díẹ̀ káàtó fún, no, please stop doing that. It's like you rubbing it, it's like you showing off, it's like you putting that person down. Ọlọ́run ò fẹ́ kà, because some people, they get carried away. Àwọn ọmọ ẹ̀ ń sìn, wọ́n ti ní àwọn ọmọ, àwọn ọmọ ẹ̀ wọ́n ti bímọ. Eléèkẹ́ ó bímọ ń sìn, àwọn ọmọ ẹ̀ wọ́n sì ń wojú Olúwa. Ẹlòmíì ti wà nínú marriage, àwọn ọmọ ẹlòmíì for 10 years wọ́n ti lóyún, kó wá máa sọ every time pé, ah, ṣó mọ̀ pé àwọn ọmọ mi wọ́n ti bímọ, ìyọ́n tẹ̀ tuntun wà lóyún sìn, ìkan tẹ̀ túnṣe bímọ ni ìkan. No, stop doing that. Stop rubbing it on anybody. They were happy for you, but máa fi ọ̀rọ̀ ṣe rẹ̀ wò. Tó wáyé pé ìwọ náà ló wà ní position wọn, how will you feel tọ́rẹ́ ẹ̀ bá ń ṣe báyìí fún ẹ or family member? It's just an advice for everybody, including me. Don't be showing off. Kì í ṣe pé yóò wà happy for ẹlòmíì, but sometimes it gets too much on you kéèyàn máa sọ̀rọ̀ nǹkan tó yẹ pé somebody lack níwájú every time. Just have feelings for that person too. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.